Àlejò pàtàkì, ọ̀gá àgbà láti ìlú Àbújá. Ẹ ti máa ń gbọ́ nípa National Films and Video Censors Board, ìyẹn àwọn àjọ tí ó ń rí sí bí a ṣe ń ṣe àyẹ̀wò àwọn sinimá àti àwọn orin tí à ń gbé jáde kó tó di pé à ń wò wọ́n, tí wọ́n ń pín sí ìsọ̀rí ìsọ̀rí ìsọ̀rí. Ọ̀gá àgbà àti olùdarí àjọ yìí, Alàgbà Alhaji Adédayọ̀ Thomas, àwọn ni àlejò wa lórí ètò lónìí. DG, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò bàbá ètò. Àìjẹ́ káwọn èèyàn kí yín lẹ̀, àìjẹ́ káwọn olólùfẹ́ yín lè.
Ẹ ṣé o, Orísun tẹlifíṣàn, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, iṣẹ́ ẹ̀kọ́ tẹ́ ń ṣe fún aráàlú, iṣẹ́ ìmọ̀ àti pàápàá láti gbé àṣà wa ga.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín nílé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò, àti ẹ̀yin tá a jọ jẹ́gbẹ́. A dúpẹ́ fún àtìlẹ́yìn yín tẹ́ ti ń ṣe tí ò sú yín fún National Film and Video Censors Board. A ní ká wá yọjú sí yín lè nínú. Ẹ ṣé gan.
Tó ẹ̀yin tẹ́ ti ń béèrè pé ìgbà wo lẹ fẹ́ gbàwọn èèyàn wá látòkè ọya, mo ti sọ, mo ní kò síbi tọ́wọ́jà ìrìn Orísun tẹlifíṣọ̀n, kò síbi tọ́wọ́jà wa ò dé, kò síbi tọ́wọ́jà ètò bàbá ètò, kò síbi tí ò dé. Torí ẹ̀ mo ṣe gbé DG National Films and Video Censors Board. Tó Alàgbà Adédayọ̀, kí ni àjọ yìí, kí ni wọ́n dúró lé lórí? Àṣà máa ń gbọ́ census, census, census. Kí ni àjọ Censors Board, kí ni wọ́n dúró fún? Kí nìdí tí wọ́n fi dá àjọ yìí sílẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. National Film and Video Censors Board, ó jẹ́ kan pàtàkì nínú agency ìjọba alápapọ̀ ní federal government tán dá sílẹ̀ ní tán fi òfin gbé ní ọdún 1993 pẹ̀lú nǹkan tí à ń pè ní act, láti mójútó irú àwòrán tó ń láti máa jáde, irú fíìmù tẹ̀ ń láti wò, ìgbà tọ́mọ́ láti wò, ṣé èyí tọ́ àbò yẹ, ṣé kò ní fa èdè àìyedè sílùú, ṣé èyí ó bá ìlànà ìṣẹ̀ǹdálẹ̀ wa ṣó bá jọ. Ìyẹn ni wọ́n ṣe dá National Film and Video Censors Board sílẹ̀. So àgbéyẹ̀wò táwa máa ń ṣe ni pé à ń pè ní classification àti censorship. Kí eré kan kó tó jáde nínú tẹlifíṣàn, wọ́n láti mú wá sọ́dọ̀ wa, àwa láti wò á, láti lè sọ pé ìgbà báyìí ni eré yìí o ná lè fi sí afẹ́fẹ́, irú eré yìí o kò yẹ kọ́mọdé wò, irú eré yìí o bóyá ọmọ 13 ni o, òun ló yẹ kó wò, irú eré yìí o bóyá ọmọ 15 ni o, irú eré yìí 18 wà ní o, irú eré yìí o àgbàlagbà nìkan ni. À á fàṣẹ sí kí wọ́n tó lè gbé jáde. Ìyẹn ni iṣẹ́ tá à ń ṣe. Ìdàkejì náà ni pé a tún láti máa lọ sí inú iléèwé, ká dẹ̀ tún bá àwọn òbí náà sọ̀rọ̀ àti àwọn tíṣà, Wípé olùkọ́, wípé irú nǹkan báyìí tẹ́ bá ti rí, ẹ mọ̀ pé kì í ṣe láti ọwọ́ ìjọba, kò tọ́ sọ́nà láti wò á, láti gba ìlú lámọ̀ràn irú àwọn eré tán máa wò, irú àwọn eré tán gbọ́dọ̀ wò, irú orin tó yẹ kán gbọ́, tó yẹ kán jó sí, tán gbọ́dọ̀ jó sí, àti ibi tí wọ́n ti ń láti máa ra gbogbo àwọn kinní yìí.
Olùkọ́.
Kì í ṣe pé ká bọ́ sí títì ká bẹ̀rẹ̀ sí ń ra fídíò, ká bọ́ sí títì ká bẹ̀rẹ̀ sí ń ra mísíkà. Àwọn yẹn wọn ò gba ọ̀dọ̀ wa kọjá, wọn ò láṣẹ ìjọba lọ́wọ́. So iṣẹ́ tí à ń ṣe nìyẹn tí ìjọba gbé wa pé ká wá ṣe under National Film and Video Censors